Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ah, ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ah, bàbá yìí tún ti ṣe kankan tó ya gbogbo àgbáyé lẹ́nu lánàá aláàná yìí. Ah, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹlẹ́nu ní Chief Sunday Igboho, kíní kan kìnní kan, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ìròyìn. Ah, eléyìí tí Chief Sunday Igboho tún ṣe yìí, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, mo máa ń sọ fún yín, mo ní bàbá wa Olóyè Sunday Igboho, àná Ọlọ́run ló gbé wọn dìde sẹ́ẹ̀. Mo máa ń sọ fún ẹ̀yin èèyàn wa, Ọlọ́run Elédùmarè fún ara ẹ̀ ló dìídì fún wa ní Chief Sunday Igboho. Ah, kábíyèsí Elédùmarè. Mo dẹ̀ fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited professor. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mọ́ ẹnu àná sè ní àwọn tí wọ́n jẹ́ sójà tí wọ́n ti pè mí, tí wọ́n ní kí n bá àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Igboho. Wọ́n lé ní mẹ́rin, wọ́n lé ní márùn-ún. Ǹjẹ́ mo tó ṣẹlẹ̀? Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí platform Masbi TV, ẹ fi yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn. Ah, bàbá wa ṣe kankan tó ba gbogbo ayé lẹ́rù lánàá. Bóyá ilé máa tí gbọ́, èmi máa já yín tọ́ nísìn. Mo sọ fún yín, mo ní tí nǹkan bá kọ́kọ́ ṣẹlẹ̀, èmi ọmọ yín Masbi TV, mo wà nínú àwọn tó máa ń kọ́kọ́ gbọ́ as intel. Ìgbà mi wà gan kó tó ṣẹlẹ̀. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kan sára sí Chief Sunday Igboho. Àwọn náà kọ́, Ọlọ́run ni o, ṣùgbọ́n Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Tí n bá sọ ohun tí wọ́n ṣe fún yín, ẹ̀rù máa bà gbogbo yín. Ah! A máa ń sọ, jagunjagun yàtọ̀ sí janujanu, bẹ́ẹ̀ sì ni jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ó ti pẹ́ tí Chief Sunday Igboho ti ń prove ra wọn fún gbogbo ọmọ Yorùbá. Eléyìí, wọn ò tiẹ̀ prove ra wọn, just ẹwẹ́. Má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n bọ́ ságbá mi ètò, torí ẹ̀yin ìyá àti bàbá mi ti ń caution mi pé máa bí ọ̀rọ̀ tó ń sọ rọra máa dẹ̀ wálẹ̀, parabu kìíní kan ti pọ̀ jù. So I think I'm gonna start limiting it now. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Simon Ekpa ó ṣe kankan tó ya gbogbo ayé lẹ́nu lánàá. Fẹ́yìn tẹ́bà mẹ́ni tó ń jẹ́ Simon Ekpa, Simon Ekpa ni acting prime minister fún Biafra land, ká sọ pé acting president. Kí nìkan tó ṣe? Gbogbo wa la mọ̀ wípé wọ́n máa ń sọ pé sit at home ó wà nílẹ̀ Ìgbò, pé wọ́n ò fẹ́ jẹ́ kí anybody kó jáde. Not only that, wọ́n náwọn ò fẹ́ any security personnel ní orílẹ̀ Biafra, kò bá jẹ́ sójà, kò bá jẹ́ ọlọ́pàá, kò bá jẹ́ navy, kò bá jẹ́ air force, anything government security, wọ́n ní wọn ò fẹ́ ní gbogbo ilẹ̀ Ìgbò. Kí a kábíyèsí Elédùmarè, Ìgbòho Òòṣà, mo máa ń sọ fún yín, tó bá jẹ́ pé India nílẹ̀ Yorùbá ni, wọ́n á ti mọ èrè Chief Sunday Igboho àti máa rá àwọn tí wọ́n ti máa bọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Òun ló ṣe máa ń dùn mí nígbà míì tí mo bá ń kí bàbá wa Olóyè Sunday Igboho, tí bá ń perambulate orí ọ̀rọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bínú sí mi. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, àsọ wọ́n dọlọ́run, ṣùgbọ́n eléyìí tí wọ́n ṣe yìí, Ọlọ́run nìkan ló lè ṣe. Ọlọ́run wá lò wọ́n láti ṣe. Bí Tinubu ṣe jẹ́ president, wọn ò lè ṣe. Kí nìkan tí wọ́n ṣe? Ó ní bọ̀bọ́ kan ó ń serve pẹ̀lú Nigerian Army, ó wá lọ kó sọ́wọ́ àwọn Biafra, ó kó sọ́wọ́ àwọn Biafra Liberation Army. Ó kó sí wọn lọ́wọ́, àwọn army tí Biafra fẹ́ máa lò, ó kó sí wọn lọ́wọ́. Ó dẹ̀ wà ní full uniform army. Ó dà pé wọ́n pọ̀ tí wọ́n mú, I don't know.
Lẹ́yìn tí wọ́n mú bọ̀bọ̀ army yìí, tí wọ́n rí pé ọmọ Yorùbá ni, kò wá ń sọmọ Yorùbá lásán, orúkọ ẹ̀ jẹ́ Corporal Adéwálé. Ǹjẹ́ mo táwọn Biafra ṣe? Mi ò rí irú magic yẹn rí o. Simon Ekpa fúnra ẹ̀, ó jáde síta, ó ní àwọn ti capture Nigerian Army kan. Ó ní ṣùgbọ́n nítorí pé Yorùbá Nation jẹ́ brother wọn, wọ́n ní pàápàá jùlọ nítorí ọmọ Adéyẹmọ, nítorí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n náà ò ní pa, kódà wọ́n náà ò ní fọwọ́ kàn, kódà àwọn máa tọ́jú ẹ̀ débi wípé àwọn tún máa fún ní more than enough transport tó máa gbé lọ bá àwọn family ẹ̀ padà. Wọ́n láwọn ṣe léyìí in respect of Chief Sunday Igboho, because gbogbo wa la mọ̀ pé when they are talking of symbol of Yorùbá Nation, they are definitely talking about Chief Sunday Igboho and our father, emeritus merited Professor Adébánjí Akíntóyè. Wọ́n ní nítorí Chief Sunday Igboho, nítorí ìran Yorùbá Nation, àwọn ò ní pa army Yorùbá yẹn. Eléyìí gbẹnu tán. Ṣé èèyàn wá ti wá rí i pé ilé lẹ́dìyẹ ò ti níyì? Ọdẹ níyì lójú àwa tá à ń tẹ̀lé wọn. Ẹ̀yin wèrè kan tẹ́ pè lọ́pọlọ, ẹ̀yin lẹ̀ rò pé bàbá yìí ò mọ̀ tí pé wọ́n mọ̀ tó ṣe. A sọ fún yín, jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Nǹkan mẹ́ta ni mo gbé wá títí army yìí. Kódà mo kàn fẹ́ sáré treat títí army yẹn kí n bọ́ sí àwọn other things ni. Àwọn army yẹn wá sọkọ̀, wọ́n sọ nǹkan kan, wọ́n ní àwọn fi ṣe ẹ̀bùn. Newspaper gbé, máa fi hàn yín, kódà mo sì máa kà jáde nínú newspaper. Wọ́n gbé, wọ́n ní àwọn máa fi sílẹ̀, àwọn máa tọ́jú ẹ̀ dáadáa kó tó di pé ó kúrò lọ́dọ̀ àwọn. Kódà, as a matter of fact, èní eléyìí làwọn máa fi sílẹ̀, èní eléyìí yìí ni wọ́n máa fi sílẹ̀. Wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀, wọ́n á rí dájú pé ó gbádùn dáadáa, wọ́n á dẹ̀ fi sí mọ́tò, wọ́n á tún fún ní more than enough transport wípé kó lọ bá àwọn family ẹ̀. Lẹ́yìn tí wọ́n sọ gbogbo eléyìí tán, ó wá ránṣẹ́ sílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ìwọ tó bá ń fọmọ Adéyẹmọ ṣeré, òun fi ẹlẹ́dàá ẹ̀ ṣeré ni. Ìwọ tó bá lọ ń ṣàgùn sọmọ Adéyẹmọ, òun ṣera ẹni. Ìwọ tó bá ń rò nǹkan burúkú sọmọ Adéyẹmọ, òun ṣera ẹni. Ìwọ tó bá torí owó social media tó ń defame wọn, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá pè, tí wọ́n fún ara ẹ̀ mọ̀ pé wọ́n ló ń pa, ṣùgbọ́n nítorí pé wọ́n ń tì ẹ́ àbí torí owó tó fẹ́ pa lórí social media, you decide to be killing his character, ó sọra ẹ̀ di character assassinator, máa nìṣó ń bẹ́ẹ̀. Mo máa ń sọ fún yín, olóyè Sunday Igboho, ah, tẹ bá gbọ́ ọ̀gá kan ọmọọṣẹ́ 1 billion, ọ̀gá kan ọmọọṣẹ́ tí ò ṣe kàtàn, ah, eléyìí yà mí lẹ́nu. Kò sí security tó bọ́ sọ́wọ́ àwọn IPOB tàbí àwọn Biafra Defence Liberation Army, kò sẹ́ni tó kó sí wọn lọ́wọ́ tó jáde lóye, torí pé wọ́n ń ṣe kidnapper. Ṣùgbọ́n ọ̀nà táwọn fi ń jà fún òmìnira tiwọn, ó jẹ́ ọ̀nà tó jẹ́ pé ó ya ọgbà ayé lẹ́nu. Àwa strictly self-determination ni, àbáyànjà, àpàyàn, àṣe kankan. Àwọn Ìgbò tẹ̀dẹ̀ ń wò yìí náà, èmi ò tí ì ríbi tán pààyàn, ó lè wà mí rí. Àwọn náà ń jà fẹ́ẹ̀tọ́ wọn ni. Simon Ekpa tó jẹ́ prime minister wọn, God bless you, Mr. Simon Ekpa, with the whole of you. Ẹ jẹ́ ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Simon Ekpa. Ẹ máa kọ sí comment section, ẹ máa tag àwọn Biafrans tẹ bá mọ̀, kẹjẹ́ kọ́ mọ̀ pé we really appreciate them.
We really appreciate them, torí tó bá mú, tó bá pa, kí la fẹ́ ṣe? Nothing. We are not gonna do anything to it. Family wọn á kọ̀ sunkún, wá dákẹ́ ni. Lẹ́yìn lẹ́nu ìgbà tí kinní fi jáde, oríṣiríṣi àwọn èèyàn ti pè, even with private number, tí wọ́n ní serving army làwọn, pé ohun tó ṣẹlẹ̀ yẹn àpé náà àwọn dùn kàbá, àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho, ká dẹ̀ ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá kí wọ́n mọ ohun tó lọ. Wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Wọ́n ní even tó bá múyàn bẹ́ẹ̀ yẹn, táwọn ọ̀gá wọn kí wọ́n sọ̀rọ̀ gan kó ṣe gbogbo ẹ̀, wọn kì í fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n wọ́n wọlá ẹnìkan ṣoṣo, wọ́n wọlá èèyàn kan ṣoṣo tó mọ̀ pé ó ju 10 billion lọ, tó ju 10 billion èèyàn lọ. Wọ́n dẹ̀ fi ṣàpọ́nlé Chief Sunday Igboho pé ẹni táwọn mú yìí, Yorùbá ni, Adé kìíní kan dẹ̀ lórúkọ ẹ̀, bóyá Adéwálé àbọ̀ something like that ṣá. Wọ́n láwọn believe pé ó máa tán mọ́ bàbá wa lóyè Sunday Igboho, pé so fìdí èyí, àwọn máa ṣe bí special guest. Wọ́n á make sure pé wọ́n sì kúrò ní Biafra land, tí ò ní sẹ́ni tó máa dà láàmú mọ́dé tó ti máa lọ wọ mọ́tò ibi tó ń lọ. Ṣé irú èèyàn tí gbogbo tí odindi Simon Ekpa tó respect? Because Simon Ekpa knew that Chief Sunday Igboho is a man of integrity. Simon Ekpa knew that Chief Sunday Igboho is an activist. Simon Ekpa knew that olóyè Sunday Igboho, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Simon Ekpa wá torí wọn, ó torí gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, pàápàá jùlọ bàbá wa olóyè Sunday Igboho, wọ́n fi Nigerian Army yẹn lẹ̀. Uniform wà lọ́rùn ẹ̀. Ẹ́ àwọn IPOB nìyẹn o. Wọ́n kọ̀ torí bóyá army yẹn dárúkọ aláyé ni àbí kankan, we don't even know, but wọ́n nítorí Yorùbá Nation làwọn ṣe fi sílẹ̀. Ṣe rí pé kò ṣe ṣeréṣeré? Ṣe mọ̀ pé Simon Ekpa tó tí ó bá kí ń ṣe pé bóyá òun náà rí iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe, kò ní ọ̀nà wọn. Simon Ekpa honoured Chief Sunday Igboho and emeritus merited professor, Professor Adebanji Akintoye. He respected them because he knew they are doing a legit freedom activities. Ọmọpọ̀ legit. Olúwa mi Ìgbòho ṣà ò kéré. Ah, wọn ò kéré. Ẹni tó wà nínú ilé tó ń fi ara ọjà lọ́kàn balẹ̀, ẹni tó wà lọ́jà tó ń fi ara odò lọ́kàn balẹ̀. Kábíyèsí olúwa mi Ìgbòho ṣà, kábíyèsí Ọlọ́run. Ah, eléyìí pọ̀. Mo dẹ̀ tún fàsìkò yìí kí Corporal Adéwálé tí wọ́n filẹ̀ nítorí ti Chief Sunday Igboho. Mo fàsìkò yìí kí wọ́n kú oríire. Now, mo fẹ́ fún àwọn fún ara wọn ní message kí n tó wá sọ iṣẹ́ tí Simon Ekpa rán sílẹ̀ Yorùbá, because Simon Ekpa náà kò dákẹ́ bẹ́ẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tí màá dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo àjọ fetí gbéyàwó ọ̀rọ̀ yẹn. Now, kí tiẹ̀ tó mẹ́nu bà, ẹja dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ rí tí wọ́n ti display yẹn. Bóyá oògùn ìdílé ń dà ẹ́ láàmú, àrùn kórìíra ló wà lára ẹni, oògùn tajà, àṣírí bíbò, ẹ̀yọ́nú ayé, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ àfàìrù, oríṣiríṣi nǹkan tó mọ̀ pé o need tó jẹ́ spirituality. Mo máa ń sọ mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí wọ́n ń ṣe la fi ń ròyìn wọn. Gbogbo àwọn tó dẹ̀ ń pè wọ́n látòrí channel mi, kò tí ì sẹ́ni tó complain, torí àwọn tó máa ń disturb mi máa bí jọ ọmọ mi ò rí ilé ọkọ gbé kíní kan kíní kan ni mo ṣe fi nọ́mbà yìí síta. Ẹni tó bá nídìí wọn, ẹ pè wọ́n. Tó bá wùn yín, tó bá tẹ́ yín lọ́rùn, kò ṣe torí pé Masbi ní ká lọ no. Ìwọ tó bá nígbàgbọ́ nínú ewé àtegbò, pé bàbá Máyégún. Now, iṣẹ́ tí mo fẹ́ rán sí serving soldier yìí àti gbogbo Nigerian Army pátápátá, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá nínú Nigerian Army, tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ jẹ, ẹ máa fi tọmọ jẹ. Kò wá kí ṣe Nigerian Army nìkan, àti Nigerian Police Force, DSS, SS, gbogbo yín pátápátá, tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ jẹ, torí pé a ò mọbi tá à ń lọ lọ́la. Ìjà tẹ́rí tí Chief Sunday Igboho ń jà yìí, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Kódà ó kàn ẹ̀yin army, ẹ̀yin security parastatals, mo fẹ́ lè sọ pé ẹ̀yin ló kàn jù, because ẹ wò gbèsè ayé tẹ̀ ń gbé. Nigerian Army míì wà tí salary tó gbà a month ju 50,000 lọ. After tó bá yọ pension, yọ gbogbo ẹ̀, òkòwò ẹ̀ lè kù sí 50,000 tàbí kó kú sí 30 kìíní kan, 40 kìíní kan. Ẹ̀dẹ̀ ń fẹ́ mi lakú. Èmi fẹ́ gba gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nínú iṣẹ́ ológun, mo fẹ́ gbà yín nímọ̀ràn, torí pé mi tí níṣẹ́ mi tí mo fẹ́ fún yín, but tó bá ti ń ran yín níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ jẹ, because ọmọ Yorùbá tí wọ́n mú yìí, lára àwọn tó ń rán níṣẹ́ dé tòrutòru lọ sílẹ̀ Ìgbò ni, gẹ́gẹ́ bí nǹkan tó kọ sí ní tí Samuel Ekpa kọ, but wọ́n dá sí in respect of Chief Sunday Igboho láti fi pọ́n gbogbo ọmọ Yorùbá lé. Ìyẹn lèmi ṣe máa ń sọ nígbà míì pé ẹ má jẹ́ kí a rí Ìgbò bí ọ̀tá wa pátápátá lọ́lọ́. Kódà kọjọ́ ọ̀tá wa, àjọ ń jìjàǹgbara ní báyìí báyìí, a nídàá ti takò wọ́n. Even a lè má support wọn, bọ̀ ẹ má jà takò wọ́n, torí pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ yìí, irú ọmọbìnrin kan tó sọ̀rọ̀ ní Canada tó ní ẹ òun á tó máa ẹ rí pé mi ì sọ̀rọ̀ kan nípa ẹ̀, mi ì sọ̀rọ̀ kan nípa ẹ̀, torí èmi kí n tó lè sọ̀rọ̀ síta, mo máa ń kọ́kọ́ gbé yẹ̀wò. Tí n bá sọ̀rọ̀ yìí, tó bá rí báyìí, kí ni mo fẹ́ ṣe? Tí ó bá rí báyìí, tó bá rí báyìí, kí ni mo fẹ́ ṣe? Màá kọ́kọ́ gbé yẹ̀wò bí àbí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún kí n tó jáde wá sọ. Ló fà á tí mi ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin Canada yẹn, because mo make research. Nígbà tá a máa padà gbọ́ pé wọ́n ti filẹ̀, mo ṣe lọ́kọ̀. Ó yẹ wò bí woman yẹn ṣe jáde tó sọ̀rọ̀ ọjọ́ yẹn, kí Chief Sunday Igboho ti jáde, kí wọ́n ti blast àwọn Igbo, kí Bàbá Akíntóyè jáde, kí wọ́n ti blast àwọn ọmọ Igbo, kí lẹ rò kó máa ṣẹlẹ̀ sí Nigerian Army tó mú tó jọmọ Yorùbá yẹn? Wọ́n á padà nù ni. Tẹ bá dẹ̀ wò dáadáa, àwọn Fúlàní yìí, wọn kì í post wọn lọ sí war front. Ọmọ Yorùbá, ọmọ Igbo, Middle Belt, nǹkan nǹkan lọ máa, àtàwọn Haúsá ni wọ́n máa ń rán lọ sí war front. Wọn kì í rán àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ Fúlàní lọ. Káwọn ọmọ wọn tó jẹ́ Fúlàní lọ ni wọ́n máa ń post sáwọn state tálàáfíà bá ti jọba.
Tí wọ́n ní ríṣẹ́ ọ̀kan ṣe, wọ́n á kọ̀ wà ń bẹ̀, wọ́n á máa fa sìgá ṣe oríṣiríṣi. Nígbà tó ọmọ kò sẹ́ni tó ń bọ̀ wá attack wọn. Wọ́n pe bọ̀bọ́ kan ní Yahoo Soja lórí YouTube, no, sorry, lórí TikTok, Soja Boy jàre. Ẹ má pè mí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ah, wọ́n pe bọ̀bọ́ yẹn ní Soja Boy. TikTok ló máa ń ṣe tó fi ń survive. Soja Boy máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́pẹ́ ìwọ náà máa ń bá mi. Ẹ̀yin tẹ́ bá ń follow Soja Boy, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn ọmọ tiwa ni wọ́n máa ń rán lọ sẹ́nu kú. Àwọn ọmọ tí wọ́n ń dáàbò bò wọ́n ni. A dẹ̀ ti sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa, instead of tó máa fi lọ waste ẹ, tó máa pa ẹ́, ò ṣe fiṣẹ́ sílẹ̀. Torí tẹ́ bá wo handwriting Nigerian government nísìnyí, ẹ rí i pé they don't really care nípa yín. Ìgbà kan ní àwọn army kan sì jáde tó ń complain oúnjẹ tó fún wọn, pé oúnjẹ tó fún wọn gan, wọn gbọ́dọ̀ fàájà nírú ẹ̀. Ṣèbẹ́njọ́ mẹ́ta yìí la gbọ́ pé, mo fẹ́ lè sọ pé ìlàjì àwọn tó ń ṣiṣẹ́ army pọ̀ daṣẹ́lẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, thousands of people ni wọ́n ní wọ́n daṣẹ́ sílẹ̀ nípa wọn ò ṣe mọ́. Ṣebí gbogbo wa la ará àwọn fídíò kan tó surface ńgbà kan tí bọ̀bọ̀ army yẹn tó ń pariwo pé báwo làwọn ṣe máa gbé irinṣẹ́ dání, tí ẹni tó jẹ́ civil, tó jẹ́ Fúlàní náà máa gbé irinṣẹ́ yẹn dání àti tó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ń lò ó, àwọn ọ̀gá àwọn wọn ò jẹ́ káwọn lo irinṣẹ́ táwọn gbé dání fún àwọn tó ń pa àwọn. Ẹ ti máa rí i pé game wà ń bẹ́ẹ̀. Ẹ wo àwa náà nígbà tá a lọ ṣe protest l'Ékòó. Ẹ má gbàgbé o, àwọn security ni wọ́n rán wá o. Àwọn security yìí ni wọ́n rán wá, àwọn ló rán wá. Nígbà tó fẹ́ bọ́ sílé Chief Sunday Igboho, tó fẹ́ wá ká olúwa mi mọ́lé, gbogbo ayé lórí. This the same people, army, DSS, nǹkankan, àwọn ni wọ́n rán wá. The same Nigerian Army yìí náà ni wọ́n tún fi sílẹ̀ nítorí olóyè Sunday Igboho. Ṣe rí pé ilé ayé yìí, ah, kábíyèsí Elédùmarè. Ẹ ti rí pé bàbá mi olóyè Sunday Igboho, ẹ ti rí pé wọ́n pọ̀ létí gan, wọ́n pọ̀ létí, ó wúwo lọ́wọ́. Ẹ já díẹ̀ ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, bóyá tó bá gun orí màdàmú má tètè da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ wà ní size tó fẹ́ without any side effect, ẹ pè Láàólà Bitter Tea. Bóyá o ní heart problem, liver cancer, prostate, any type of àrùn tó bá ń ṣe ẹ́, má gbàgbé, má hesitate láti pè Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Bóyá èèyàn ń bẹ Ọlọ́run fọmọ ni, anything tradomedical, pé Láàólà Bitter Tea, they are the best. Nọ́mbà wọn ni mo ti pè yẹn. Apá àti wèrè wọ́n gbìyànjú tí mo lè testify sí.
Now ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀. Ọmọ Yorùbá, mo sọ ọkọ fún yín, mo ní àwọn army tí ń daṣẹ́ lẹ̀. Kódà gbogbo wa la ti rí fídíò bọ̀bọ̀ sójà kan tó ń tú àṣírí tó mo máa fi fídíò yẹn wọ̀nyí sìn, tó ń sọ pé àwọn ọ̀gá àwọn, wọ́n kàn fìyà jà wọ́n ni, wọ́n kàn pa àwọn dànù ni, wọn ò jẹ́ káwọn retaliate. Tó bá dàbí irọ́, ẹ wo fídíò.
And dem no go fit meet up again. We soldier, time don reach wey dem say we dey tire, we dey tire, grumbling ours. Now no be grumbling, na time for action. All men know where dem come from, and all men go go back to where dem come from if we go serve the country and the country no go fit serve us. I rest my case. Asalama for men wey don go, men wey go Maiduguri fight, nothing sup dem. Men come back in peace. Men come come their unit. Some bastard come throw men overboard. And till today, our senior men, dem never retaliate. Dem never still retaliate. Dem cut men, kill men. Which kind country be this? Our senior men no dey see us as anything again. Dem go kill men. To go retaliate na problem. Civilian go slap soldier. If you retaliate, dem get all the big men number, dem go begin dey call call. Which kind army we dey run wey everybody dey carry weapon wey we dey carry? If you wan bring dem down, dem go say no bring dem down, dem go make call. Tell me, 93 Battalion, if dem no retaliate this men death, men go leave this job, because I no see the use when I dey carry weapon wey I no go fit use am. If dem no retaliate this men death, they just throw men overboard, kpai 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 men anyhow, and no man still dey talk till today. I dey expect to dey hear news, no, make dem come carry men, make dem go retaliate. Dem no carry men, dem no carry men on board this day. Me, all the senior men don lose their respect if dem no retaliate this men death. They don lost am and dem no go fit meet up again. We soldier, time don reach wey dem say we dey tire, we dey tire, grumbling ours. Now no be grumbling, na time for action. All men know where dem come from, and all men go go back to where dem come from if we go serve the country and the country no go fit serve us. I rest my case.
Ṣẹ́yìn náà ti wá rí fídíò bọ̀bọ̀ army yẹn, kẹ́ lè mọ̀ wípé kò sí nǹkan tó kù nínú Nàìjíríà tó kọjá pé kóníkálùkù máa bá tiẹ̀ lọ, tó kọjá pé ká pín. Ṣèbí army sójà lẹni tó ń sọ̀rọ̀ yìí náà. Àìmọye àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ náà tí wọ́n ti complain, tí wọ́n ti bínú dismiss. Ó better kó dismiss yẹ tàbí kó resign ju kó lọ fẹ̀mí ẹ̀ ṣòfò nítorí nǹkan tí ò tó nǹkan kan. Mi incite fear sínú ẹ̀yin officer o, but I'm just telling you the fact. Ìwọ tó bá dẹ̀ fẹ́ fiṣẹ́ yẹn lẹ̀, lọ dira. Ẹ gbọ́, ìwọ tó bá mọ̀ pé o ò fẹ́ fiṣẹ́ yẹn sílẹ̀, ah, lọ dira. O jẹ́ sójà, o jẹ́ ọlọ́pàá, o jẹ́ DSS, anything tó bá jẹ́ security parastatals tó mọ̀ pé wọ́n lè rán ẹ lọ sílẹ̀ Ìgbò tàbí ẹni tàbí war front ilẹ̀ Haúsá, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tẹ bá ṣe kò tó 1,000. Mo fi Ọlọ́run búra fún yín. Ka àwọn oògùn bọ́ kan wà tó jẹ́ pé ẹ lè ná 1,000. Bẹ́ẹ̀ ni o kò gbọ́dọ̀ ní ayẹta, kò gbọ́dọ̀ ní òkúgbẹ́, kò gbọ́dọ̀ ní àyìnjánífù, kò gbọ́dọ̀ ní àyìnrà, o kò gbọ́dọ̀ ní afẹ́ta, arẹta, asákì, tìdíjò, fọ́bọn, òkígbẹ́ ọ̀bẹ, òkígbẹ́ àáké, òkígbẹ́ kọ́ṣá ẹ kó má wọlé. O ní láti ní lára. Being a member or a serving Nigerian Army. Kò dìgbà tá a bá ń sọ eléyìí fún yín, ẹ ní láti dira kó má bàa fẹ̀mí yín ṣòfò. Ìwọ tó bá mọ̀ pé ò lè fiṣẹ́ yẹn lẹ̀, mo wí tèmi o, mo wí tèmi, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira. Now, ẹ jẹ́ kí n ka news yẹn fún yín. Mo mọ̀ọ́mọ̀ analyse ẹ̀ ní kí n tó kà. Tí bá ti wá kà tán, màá wá sáré fi fídíò kan hàn yín kí gbogbo wa jọ wo àwọn fídíò yìí. Èmi ti wò ó tẹ́lẹ̀ o, but mo fẹ́ jẹ́ kẹ́ èèyàn wa kẹ́ tún wò. Ẹ má gbàgbé, ẹ like fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ subscribe, ẹ tan notification bell yín, ẹ fún mi super sticker, kẹ́ fún mi super chat, kẹ́ fi show love sí olóyè Sunday Igboho àti sèmi ọmọ yín fúnṣẹ́ takuntakun tí mò ń ṣe. Now, kó yẹ já kà síta kí gbogbo ayé gbọ́. Ó sì ní fídíò mẹ́ta kan tí màá play fún yín. Now, wọ́n ní Simon Ekpa, breaking news: this is our gift to the Yoruba nation and Corporal Adewale was captured by the Biafra Liberation Army. He will be freed today to join his family as a gift to Yoruba people. We call on Yorubas to recall all their serving men serving Nigerian within Biafra land. Pé ká pe gbogbo àwọn èèyàn wa tó ń serve ní Biafra land. Kò ń ṣe ṣeré ṣeré, ẹ máa ń ṣeré, ẹ máa ń ṣeré. Ó dáa. Biafra, he will be free today to join his family as a gift to Yoruba people. We call on Yorubas to recall all their servicemen serving Nigeria within Biafra land and killing our people, buying their people in Biafra land. This will never repeat itself again. Pé irú eléyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́, pé tó bá tún ṣẹlẹ̀, kò ní sí àǹfààní àti filẹ̀ nìkan tí Simon Ekpa gbìyànjú àti sọ. Wọ́n ní serving within Biafra land and buying our people in Biafra land. This will never repeat itself again. The highest command of the Biafra Defence Force has ordered his release as a strong message to the Nigerian terrorist state and terrorists. Ìyẹn àwọn Fúlàní àtàwọn olóṣèlú tí wọ́n ti Fúlàní lẹ́yìn. Wọ́n ní at kódà wọ́n tún tag Nigerian Army kí wọ́n lè rí. He will be given transportation fare to enable him return to his family safely. Those of you still paying our people in Biafra land, you may not be this lucky. Ṣé ń gbọ́? Ẹni tí ò bá ní ìyá òun dégbò ẹ̀yìn. Ara nǹkan tá à ń sọ rèé o. The funniest part, ń jẹ́ mọ́, ẹ máa rí i pé àwọn Yorùbá àti Ìgbò ẹgbẹ́ wọn ni wọ́n ń post sí ilẹ̀ Ìgbò. That means pé káwọn IPOB kí wọ́n lè máa fọwọ́ ara wọn fi pa àwọn èèyàn wọn. Kí ló lè nínú kẹyọ̀ǹda Biafra, kẹyọ̀ǹda ilẹ̀ Yorùbá, kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Kódà ìgbéyàwó ọkọ àtìyàwó gan wọ́n máa ń tu, ká máa sọ pé ìgbéyàwó odindi orílẹ̀-èdè. Báwo ni ò bá ṣe dá tó tó bá jẹ́ pé wọ́n ti pín Nàìjíríà, kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Kò ṣe pàdéjọ ṣe mọ́, gbogbo wa máa di ká máa ní international relationship tí ò dí kankan lọ́wọ́, tí ò ní kẹ́ má wá sínú ìlú wa, tí ò ní káwa náà má wá sínú ìlú wọn. Àwọn document tó bá jẹ́ ká gbà la máa gbà. It takes us nothing, kò ná wá kankan. But torí pé àwọn kan àríjẹ nídìí màdàrú ni wọ́n, Wọn ò fẹ́ jẹ́ kó tò, wọn ò fẹ́ jẹ́ kó lórí, wọn ò fẹ́ jẹ́ kó nídìí. Ntọ́ṣà ń fẹ́ ni pé kí gbogbo ẹ̀ máa dàrú lọ, just because wọ́n ń wọ́nà láti yọ bàbá Tinubu lórí àlééfà. A dẹ̀ sọ fún bàbá Tinubu náà, àwọn ni wọn ò gbọ́. Àìgbọ́ wọn ló dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí lẹ̀. Once again, ah, kí ni ti wọ 30 something minutes? Oh my goodness! Ah, ṣé máa ẹ jọ̀ọ́ bá mi comment, ṣé kìí ṣe play fídíò mẹ́ta yẹn àbí kí n kọ̀ kí n fi ṣe fídíò míì tó ìdí tí ó rọ̀ mí lọ́rùn láti play ẹ̀? Ṣùgbọ́n àwọn kan wà tó máa ń complain máa bí fídíò ẹ ti ń gùn jù, ó ti ṣe gbá, ó ti. Ẹ má bínú sí mi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Lágbára Ọlọ́run, ẹ máa rówó ra data. Lágbára Ọlọ́run, ẹ máa wá èmi náà lẹ́ẹ̀ máa bá. Now, fún ẹ̀yin tí ẹ bá fẹ́ support project studio tá à ń ṣe, mo sọ, mo náà fẹ́ ra standard generator, professional microphone, recording camera, àti ní drone, àti ní laptop, okùn desktop, mixer, speaker, studio table, studio chairs, nǹkan kan. A ní nídìí bíi 5 to 5 point something million tó wọ́n ti fún wa ní drone. Ká tẹ̀ sọ pé 5 million, ká fi ṣe ìwọ̀nba nǹkan díẹ̀ tó bá ká àkàwá náà dúró. Ṣùgbọ́n àwọn tágbára mi ò ká lẹ rí tí mo pariwo ẹ̀ síta pé kẹ́ support mi. Fún ẹ̀yin tí bá yẹ pé super sticker kan lẹ fẹ́ fún wa, tẹ fẹ́ support wa through bank account wa, kẹ́ support mi sórí plus ẹ̀ sórí 0214168704, 0214168704, 0214168704. Zanu Williams Olúwatósìn, Zanu Williams Olúwatósìn lórúkọ tẹ máa rí lórí ẹ̀. GTB ní GT Bank. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, kẹ comment, kẹ dẹ̀ turn notification bell yín, torí pé mi ò fẹ́ jẹ́ kí, if not, torí àwọn tó máa ń ẹ̀wò ṣe rí fídíò bí ṣe rí one, two, three, four plus three, fídíò mẹ́jọ bọ̀. Mo fẹ́ summarize ẹ̀ fún yín ní tẹ́lẹ̀, bóyá kí a fi ṣe fídíò míì, torí àwọn ìyá wa tó máa ń complain lórí ọ̀rọ̀ data ò sí data àtàwọn bàbá wa. God bless you all. I love you all. Bye.